Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjúrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa láǹfààní láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Wẹ́rẹ́dìwẹ́rẹ́ àwẹ̀ Ramadan, àwẹ̀ tí àwọn mùsùlùmí, àwọn Kìrìsìtẹ́nì náà bákan náà, ó ń ṣe bẹ́ẹ̀, ó ń tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ̀mí tó bẹ̀rẹ̀ náà la parí ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ó yá o, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ ti mọ̀ bá a ti máa ń ṣe pé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní, òun ló mà ní ṣe pé wọ́n ti mú ọjọ́ wo tí wọ́n yóò ṣe ayẹyẹ ìbúrawọlé fún ọ̀gá àgbà tuntun fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà. Ọjọ́ wo ló mú? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n ti yí ẹnu padà o lórí wípé wọ́n fẹ́ jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lé ọ̀gá àgbà àjọ kan kúrò lórílẹ̀-èdè Nàìjíríà àbí kúrò ní ipò rẹ̀. Ta ni ọ̀rọ̀ náà kàn? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, ohun tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń sọ. Wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà lórílẹ̀-èdè Iran, wọn tí ké gbé ní pé ẹ wá ràn wá lọ́wọ́ o, torí náà àwọn kò lè kú gìrì lọ síbẹ̀. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ní ó ṣeé ṣe o kí owó epo pẹtrol kó máa gbẹnu lé 1,000 náírà jálá epo kan látàrí àwọn nǹkan kan tí Dangote ń ṣe níbùdó ìfọpo rẹ̀. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Nyesom Wike, ó mà ti sọ àwọn èèyàn kan di àwọn adẹ́rìn-pẹ̀kẹ́. Àwọn wo ni? Látinú ẹgbẹ́ òṣèlú kan ló mà ti sọ̀rọ̀ yìí. Ẹ láǹfààní láti mọ ọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́ èyí tí Nyesom Wike sọ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Èkó níbi tí gómìnà Babájídé Sanwó-Olú ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì gangan, wọ́n jẹ wá lókun, wọ́n jẹ wá lógún o, a fẹ́ mú ọ̀rọ̀ wọn lókùnkúndùn báyìí. Kí ló dé? Kí ló rí tí wọ́n fi sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìjà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tó wáyé ní ìpínlẹ̀ Èkó, wọ́n ní ẹ̀mí ènìyàn méjì ló mà ti lọ sí. Kí ni ọlọ́pàá wá ń ṣe lórí ọ̀rọ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ẹni tí ń ṣe ọ̀kan lára àwọn ọmọ Yorùbá tó fẹ́ díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti sọ di mímọ̀ pé òun yóò rọ Ọ̀ọ̀ni àti Aláàfin kí wọ́n ṣe kíni, kí wọ́n fi ìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Kí ló rí? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ o nípa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó fìdí kalẹ̀ sórílẹ̀-èdè USA ni wọ́n mà ti rán lọ sí ẹ̀wọ̀n ọdún 19 látàrí pé ó lu gbájú ẹ̀ nípa ti kíni, nípa ti àrùn kan àbí ìwà kan. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, tí n bá lọ tí n bá dé, káwá tẹnubọ ìròyìn. Ẹ kú ìkàlẹ̀.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lè ètò tó máa gorí afẹ́fẹ́ lákòókò Ramadan lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n àlàyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Oṣù alápọ̀nlé wa yóò gbìnàyà láìpẹ́ láì jìnnà. Ẹ̀yin tẹ́ sì fẹ́ náwó sí wa, àyè sì ṣí sílẹ̀ o. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yìí òun ni kẹ́yìn láǹfààní láti gbàdé ibi tí wọ́n ti máa dá yín lóhùn fún gbogbo ohun tẹ́ bá fẹ́ fi ṣọwọ́ sí wa lásìkò àwẹ̀ Ramadan yìí. Ó yá o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn wá lẹ́yọ kọ̀ọ̀kan ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní, lẹ́yìn tí àjọ tó ń rí sí ọ̀rọ̀ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti bu ọwọ́ lò ó wípé kí Ọlátúnjí Dísù kó jẹ́ kíni, kó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní báyìí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ o wípé tó bá fi máa di ọ̀la ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí gangan ni wọn yóò máa ṣe ayẹyẹ ìbúra wọlé fún Ọlátúnjí Dísù gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní àná òde yìí, wọ́n ní eléyìí ni yóò máa wáyé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ní àná ni wọ́n kéde rẹ̀ o. Wọ́n ní ìpàdé yìí yóò máa wáyé ní olúùlú ilẹ̀ wa Àbújá. Wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu, igbákejì ààrẹ Kashim Shettima àti àwọn gómìnà gómìnà tó fi mọ́ alága fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wọn ni wọn yóò wà ní ìkàlẹ̀ o níbi ayẹyẹ ètò ìbúra wọlé náà. Bákan náà wọ́n ní ẹni tí ń ṣe George Akume, òun náà yóò wà níbẹ̀ o. Nuhu Ribadu, òun náà yóò wà níbẹ̀. Fẹ́mi Gbàjàbíàmílà, Ibrahim Gadima, àwọn wọ̀nyí ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo wọn pátápátá ni wọn yóò máa ṣe ẹ̀rí ayẹyẹ ìbúra wọlé fún Ọlátúnjí Dísù gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, òun ló sọ̀rọ̀ nípa Dísù tó sì sọ dímọ̀ pé òun yóò gbé òṣùbà káre fún ẹni yìí, pàápàá jùlọ lásìkò tó ó jẹ́ ọ̀gá àgbà fún àjọ kan ní ìpínlẹ̀ Èkó, ìyẹn ní ọdún 2015 sí ọdún 2021. Níbẹ̀ ni ó ti ní àwọn iyì yìí nípa bí a ṣe ń darí gbogbo ohun tó fẹ́ ní ṣe pẹ̀lú ìwà ọ̀daràn. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n tẹ̀sí ọwọ́ iwájú wípé oríṣiríṣi àwọn nǹkan ni ẹni tí ń ṣe Ọlátúnjí yìí ó ti ṣe kíni, ó ti ní láti dé ipò yìí gangan, kò jẹ́ ìyàlẹ́nu sí àwọn. Ẹ má gbàgbé wípé ẹgbẹ́ tó kan òun ni ó kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ látàrí àwọn nǹkan tó fẹ́ lọ mójútó nínú mọ̀lẹ́bí rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe wálẹ̀ bó ṣe wà nílẹ̀ lásìkò yìí, wọ́n ti sọ di mímọ̀ o wípé ọ̀la ọ̀la ni kò ní yẹ̀ ni wọn yóò máa ṣe ayẹyẹ ìbúra wọlé fún ẹni tí ń ṣe ọ̀gá àgbà tuntun fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Wọ́n ti yí ẹnu padà o lórí ta ni, lórí ẹnìkan tí wọ́n pè fún ìyọkúrò rẹ̀ ní ipò. Àwọn ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ owó níná ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń pariwo tẹ́lẹ̀ wípé àwọn yóò sọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó yọ ọ̀gbẹ́ni kan tí ó jẹ́ adarí fún àjọ tí ó ní sí ìforúkọsílẹ̀ okòwò CAC, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Hussaini Ishaq Magaji, kí wọ́n yọ kúrò ní ipò rẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ lásìkò yìí, wọ́n ní ẹ wò ó, ọ̀rọ̀ náà ti yí padà o. Arákùnrin yìí ti wá bẹ̀bẹ̀, ó sì ti ṣe bẹ́ẹ̀, ó ti yọjú sí àwọn ní ọjọ́ Ajé àná yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ó ní òun tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn ẹni wọ̀nyí wípé òun kò fi ojú kéré wọn o, nǹkan ló pọ̀ lọ́wọ́ òun tí òun fi ráyè. Gẹ́gẹ́ bí Magaji ṣe sọ di mímọ̀, ó wá sọ di mímọ̀ sí iwájú wípé kó tó di wípé òun yọjú, òun ti kàn sí àwọn èèyàn kan tí wọ́n ti gba òun ní àmọ̀ràn. Gẹ́gẹ́ bí ìgbìmọ̀ náà ṣe wá sọ di mímọ̀ lánàá pé inú àwọn òdùn tí ẹ o rárá, inú àwọn òdùn tí ẹ látàrí mo ṣe ń já àwọn kulẹ̀ lásìkò táwọn bá ní kó yọjú sí àwọn ní ilé ìgbìmọ̀ aṣòfin. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àlàyé ọ̀rọ̀ èyí tí wọ́n gbé jáde. Ṣùgbọ́n ẹni yìí ṣà ń tẹnumọ́ ni wípé ẹ má bínú, mo ṣẹ̀ ń darí bọ̀ láti ìpínlẹ̀ Èkó ni, kí àwọn èèyàn mi tó sọ fún mi pé à ẹ máa ń wá mi, ẹ ń pè mí, ló jẹ́ kí n tètè wá sí ibi lásìkò yìí. Ẹ má bínú, kì í ṣe pé mo fojú kéré yín. Àtúnṣe kó lè dá fún orílẹ̀-èdè Nàìjíríà náà òun là ń wá káàkiri. Ẹ wò ó, ẹ má gbàgbé pé àwọn tó ti jẹ́ bíi gómìnà àná ní ìpínlẹ̀ Abia, Orji Uzor Kalu, àwọn eléyìí ni wọ́n gbé ìgbésẹ̀ wípé kí wọ́n yọ ẹni yìí kúrò. Ṣùgbọ́n lásìkò yìí ọ̀rọ̀ ti yí padà. Inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Aliko Dangote. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń fi ìdí rẹ̀ múlẹ̀ lásìkò yìí wípé ẹ wò ó, ẹ máa dira o, ó ṣeé ṣe kí owó epo orílẹ̀-èdè Nàìjíríà kó máa gbẹ́nu lé 1,000 jálá epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹ má gbàgbé pé Dangote ó tún sún owó epo pẹtrol fún jálá kan, ó ti sún sókè o, ó ti di ₦980 per litre. Gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ṣe wá ń fi ojú ṣùnùkùn wò ó wípé pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, ó ṣeé ṣe o kó jẹ́ wípé ó máa gbẹ́nu lé 1,000 náírà lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Bákan náà wọ́n ní wọ́n fura sí pé ìdàgbàsókè yìí wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ fún iléeṣẹ́ Dangote, Aliko Dangote fúnra rẹ̀, látàrí bó ṣe ń ṣe àfihàn àwọn ìbádòwòpọ̀ lẹ́ka ti iná mọ̀nàmọ́ná àti àwọn nǹkan tó fẹ́ fi fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí ní àwọn apá ibìkan ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé sí àjọ àwọn tí wọ́n ń rí sí ọ̀rọ̀ epo pẹtrol àti alágbàtà wọn, Chinedu, òun ló fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ ń lọ yìí, owó epo pẹtrol ó ń lọ sí ₦1,000 per litre. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ibùgbé tẹ̀yìn bá wà, ó ṣeé ṣe kó kángun sí yín ju àwọn èèyàn kan lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde, wọ́n ṣà ń sọ lọ́tùn, wọ́n sọ lósì ń pé ká lọ fi dírá ní o, wípé ó ṣeé ṣe kówó epo máa ṣe kí ni, kó máa dé ₦1,000 per litre. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch ẹ lọ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló mà ní ṣe pẹ̀lú bí Nyesom Wike bó ṣe ń fi àwọn èèyàn kan ṣe ẹlẹ́yà nínú ẹgbẹ́ òṣèlú wọn. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa l'Àbújá, ìyẹn Nyesom Wike, ló ti fi àná òde yìí sọ di mímọ̀ wípé àwọn ará bí yìí tí wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú ADC, wọn kò ní lè fò láéláé níbi ètò ìdìbò tó wà lọ́nà yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé gbogbo àwọn ará bí yìí, òun fẹ́ rọ̀ wọ́n kí wọ́n dẹ̀yìn lórí gbogbo ìwà tí wọ́n ń wò lásìkò yìí, torí pé ẹ̀rí wọn pa òun lórí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí. Nyesom Wike, ẹni tí ó sọ dímọ̀ pé lóòtítọ́ o, òun lè wà nínú ẹgbẹ́ òṣèlú PDP fún àwọn nǹkan kan, àti wípé òun ti kọ́ nípa àwọn àṣìṣe kan èyí tí ó lè jẹ́ kí ẹgbẹ́ òṣèlú náà kó ṣe kí ni, kó gbiná ní ọdún 2027 ṣáájú ètò ìdìbò tó ń bọ̀ ní ọdún tó ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní òun ti kéde rẹ̀ o ní pé ẹni tó bá ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun náà á ṣe àtìlẹ́yìn fún Nyesom Wike. Tó wá sọ̀rọ̀ sọ́tún sọ̀rọ̀ sósì ló ti mẹ́nu bà àwọn tó wà nínú ẹgbẹ́ òṣèlú ADC o, látòrí ẹni tí ń ṣe adarí wọn, ìyẹn Àtíkù Abubakar, Rotimi Amaechi àti Peter Obi. Ó ní àwọn eléyìí eré wọ́n tan àwọn ní wọ́n ń deceive, wọ́n fẹ́ tan àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní o láti dé ipò yẹn, gẹ́gẹ́ bí Nyesom Wike ṣe ti sọ di mímọ̀ nígbà tó ń mẹ́nuba orúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan, tí ó sì ń ṣe kíni, tó sì ń bu ẹnu àtẹ́ lu àwọn ẹni wọ̀nyí. Ó ní ẹ wò ó, Peter Obi ó ń gbé ìgbé ayé bí ẹni pé ó ń ṣe ọjọ́ ìbí láti ibìkan sí ibìkan. Nyesom Wike nàka ẹ̀sùn sí àwọn aráabí yìí wípé wọ́n kàn fẹ́ fi ọgbọ́n ọgbọ́n jẹ́ kẹ́ máa ṣe àánú fún àwọn, àbí kẹ́ máa rí pé àwọn làwọn dájú ní, kàkà kí wọ́n gbájúmọ́ ìṣèjọba tí ó wà lórí ipò lásìkò yìí kí wọ́n lè ṣe àtìlẹ́yìn. Ṣùgbọ́n irọ́ o, ọ̀tọ̀ ní ohun tí wọ́n ṣe. Nyesom Wike ó sọ̀rọ̀ ilẹ̀kùn sí gbogbo àwọn tó wà nínú ẹgbẹ́ òṣèlú ADC gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wà nílẹ̀ ní àsìkò yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní ìlú Iran. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ òkèèrè NIDCOM ni wọ́n ti sọ di mímọ̀ pé a ti rí ìpè kankan gbà ó láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. NIDCOM ni ó sọ eléyìí di mímọ̀ pé lótìtọ́ àmọ́ bó ṣe ń lọ lórílẹ̀-èdè Iran pẹ̀lú bí àwọn èèyàn kan ṣe ń kọlù wọ́n ní orílẹ̀-èdè United States àti Israel. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe ti wá délẹ̀ lásìkò yìí, ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ló ti sọ di mímọ̀ pé àwọn tí ń ṣe àmójútó gbogbo àwọn nǹkan wọ̀nyí níbi tí ọ̀rọ̀ dẹ̀ dé dúró lásìkò yìí, àwọn lè sọ di mímọ̀ fún àwọn ènìyàn wípé kò sóhun tó jọ o ní pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń fi ìpè dààmú wa wípé ká wá mọ̀, ká máa bọ̀, ká wá ṣe kí ni, ká wá kó wọn kúrò ní orílẹ̀-èdè náà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbóhùnsí afẹ́fẹ́ fún àjọ NIDCOM, Abdulrahman Balogun, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní orílẹ̀-èdè Iran ni wọ́n sì ń ṣe kí ni, ni wọ́n sì ń gbádùn ara wọn lásìkò yìí, bó tilẹ̀ jẹ́ pé ìlú ò rọgbọ lásìkò yẹn. Ṣùgbọ́n tí àwọn bá rí ìpè ẹnikẹ́ni láàrin wọn pé ẹ má bọ̀, ẹ wá kó wa o, àwọn á tètè ṣe kí ni, àwọn á tètè yọjú síbẹ̀ láti lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn ẹni yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé o wípé ṣáájú ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ ránṣẹ́ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ má rìn gbèrègbèrè o, ibi tí ẹ bá yẹ kẹ́ lọ, ẹ má lọ lásìkò yìí o, ẹ sì máa tẹ̀lé gbogbo àlàkalẹ̀ ọ̀rọ̀ ètò ààbò tí àwọn aráabí yìí tí wọ́n ti là kalẹ̀ fún yín, gẹ́gẹ́ bí àwọn ṣe sọ di mímọ̀ ṣáájú. Ní báyìí, wọ́n ní ìgbàgbọ́ wà wípé ó ṣeéṣe kí wọ́n dá ọwọ́ ìjà náà dúró fún ọjọ́ 2 àbí ọjọ́ 3 láti lè jẹ́ kí àwọn ènìyàn tó wà ní pápákọ̀ òfurufú máa bá tiwọn lọ. Ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà sọ pé rárá o, àwọn ò tí gbọ́ ìpè kankan láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ìpè káwọn wá kó wọn kúrò níbẹ̀. Ẹ wò ó, tó dìgbà tó bá tó di báyìí kó tó lọ kó wọn kúrò. Ẹ wo ọ̀rọ̀ yẹn ó jọ̀wọ́ wọn o. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tí n bá lọ, tí n bá dé, àwọn ìròyìn wà nílẹ̀, a máa mú wá sí ti gbọ̀nyìn. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Etí tó bá gbọ́ àlọ, ó di dandan kó gbàbọ̀ nípa ti àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmu owó. Gbogbo bá ti ṣe mú wá fún yín, ẹ̀yin náà lè ṣe bẹ́ẹ̀ darapọ̀ mọ́ àwọn èèyàn tó ń bá wa dòwò pọ̀ nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lójú amóhùnmáwòrán yín, òun náà ní kẹ́yìn náà láǹfààní láti gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa. Ó yá o, ẹ má jẹ́ ká fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, jẹ́ ká tẹ̀síwájú ní pápápá. Ní báyìí, ìpínlẹ̀ Èkó ni mo wà. Gómìnà Babájídé Sanwó-Olú ló ti fi dá gbogbo àwọn ẹni tí wọ́n ti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ àti nípa owó wọn wípé ẹ farabalẹ̀, ẹ má mikàn, ẹ má fòyà, ìṣèjọba mi yóò rí wípé gbogbo àwọn owó yìí á sọ fún yín pátápátá. Gẹ́gẹ́ bí gómìnà yìí ṣe ti sọ eléyìí dímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní àná láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ olùdámọ̀ràn pàtàkì sí gómìnà lórí ìgbóhùnsí afẹ́fẹ́, Gbẹ̀ngà Akúsílẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ ọ̀rọ̀ náà síta wípé ẹ̀yin tẹ́ ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́, ẹ má mikàn, ẹ má fòyà, ògùn aláàárù yín kò ní gbẹ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé gómìnà Babájídé Sanwó-Olú ó ti yànnàná àwọn àlàkalẹ̀ kan láti rí i pé wọ́n ṣe àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì dáadáa nígbà tí wọn kò sí lẹ́nu iṣẹ́ mọ́, wípé àwọn yóò rí wípé ìgbé ayé wọn nítumọ̀ lẹ́nu iṣẹ́. Òun ni gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn fẹ́ fi ní ipa rere láyé àwọn ẹni wọ̀nyí. Gẹ́gẹ́ bí gómìnà Babájídé Sanwó-Olú ṣe ti sọ di mímọ̀ wípé ẹ wò, àjọ tó ń rí sí ọ̀rọ̀ owó sísan fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo rẹ̀ pátápátá ni wọ́n ti ń ṣe kíni, ni wọ́n ti ń ṣiṣẹ́ lé lórí. Láìpẹ́ láì jìnnà, a ó bẹ̀rẹ̀ sí ní san àwọn owó yìí bẹ̀rẹ̀ láti ọdún kẹta sí ẹ̀yìn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé gbogbo owó àjẹ́lẹ̀ lábẹ̀rẹ̀ sí ní san. Gómìnà Babájídé Sanwó-Olú ṣe àlàyé fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì yìí wípé gbogbo ohun tó yẹ kẹ́ lọ wẹ̀ yán kankan nípa ti àwọn ìwé yín láti lè rí pé owó náà tẹ̀ yín lọ́wọ́ láàrin oṣù 2 sí oṣù 3 kẹ́ tó kúrò lẹ́nu iṣẹ́, ẹ bẹ̀rẹ̀ sí ní lọ ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí kó má dàbí wípé àwa là ń dá gbogbo rẹ̀ dúró. Gómìnà sì ṣe ìlérí nípé òun yóò fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àjọ kan láti rí pé ìgbé ayé ìrọ̀rùn àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì yìí ó ní ìtumọ̀, ayé kò ṣe bẹ́ẹ̀ kò nira fún wọn ní ìpínlẹ̀ Èkó. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o wípé àwọn yóò mú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Èkó. Gómìnà Babájídé Sanwó-Olú òun ló ń sọ eléyìí di mímọ̀. Kódà ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbo, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí ẹnìkan tó jẹ́ adíje dupò lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Yẹmí Ọládìméjì, ló mà ti ké sí Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì àti Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wádé wípé ẹ wò ó, ẹ gbágbára lẹ̀ o, ẹ má jẹ́ ká máa fi ohun tí ò tó nǹkan fi dára wa láàmú nílẹ̀ kóòtù òjíire. Èmi jù ọ lọ, ìwọ ò jù mí lọ, gbogbo àwọn nǹkan wọ̀nyí ò lè ràn wá lọ́wọ́. Ó yẹ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀ ní, ó yẹ ká jọ fọwọ́sowọ́pọ̀ láti rí i pé ìran Yorùbá á là ayè nípa ti àwọn nǹkan kan tí à ń là kọjá lásìkò yìí. Nínú àtẹ̀jáde tí ẹni yìí fi léde ní ọjọ́ Ajé àná ní Ọládìméjì ti pàgìgì lọ pé tí gbogbo eléyìí tó bá ń tẹ̀ sí ọwọ́ iwájú, ó máa máa fún àwọn olóṣèlú láàyè ní láti máa rí àárín wa wọ̀. Gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti sọ dímọ̀ pé ẹ̀rù ń bà mí fún àwọn olóṣèlú tí wọ́n ti ń rí gbogbo nǹkan yìí bó ṣe lọ, ó ṣeé ṣe kí wọ́n lò ó fún àǹfààní ara wọn. Ẹ dẹ̀ má gbàgbé wípé ètò ìdìbò ló ti súnmọ́ léyìí. Gẹ́gẹ́ bí Ọládìméjì ṣe tẹnumọ́ ọ̀rọ̀ yìí wípé ẹ̀yin ọba aládé wa méjèèjì, ẹ wá gbogbo ọ̀nà o láti tètè yanjú ọ̀rọ̀ aáwọ̀ yìí. Ó sì rọ̀ wọ́n ní pé ẹ wò ó, ẹ wojú ọjọ́ òní lọ, ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá, gbogbo tó lè mú ohun mèremère wá wa ní kẹ́ gbájúmọ́ lásìkò yìí. Bákan náà ló pagi ìkìlọ̀ fún àwọn olóṣèlú wípé kí wọ́n má dá sí ọ̀rọ̀ náà o, nítorí òun rí wọn gẹ́gẹ́ bí àwọn èèyàn tí wọ́n yóò máa ṣe kíni, tí wọ́n yóò máa lúgọ síbì kan máa wo ọ̀nà tí wọ́n fẹ́ gbà dá sí àwọn ọ̀rọ̀ yìí. Pàápàá jùlọ ó mẹ́nuba ọ̀rọ̀ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wípé òun kìlọ̀ fún gángan wípé kó má fi ojú kéré ipò Aláàfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọládìméjì wá rọ ẹni tí í ṣe Ọ̀ọ̀ni àti Aláàfin Ọ̀yọ́ wípé ẹ mú àlàáfíà, ẹ mú lókùnkúndùn o, ìṣọ̀kan, ipò adarí, tó sì pè fún ìdápadà àwọn nǹkan kan tí yóò ṣe ààbò fún ilẹ̀ Yorùbá. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn Ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Vanguard lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá, ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ ká wá síbi tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ti kojú ìjà síra wọn ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ẹ wò ó, àná òde yìí ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ènìyàn méjì ni wọ́n mà ti ṣekú pa níbi ìjà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tó wáyé ní Ọ̀jọ́ ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí ni ó mà ti bẹ̀rẹ̀ láti ọjọ́ Àìkú Sunday ní àwọn agbègbè kan ní agbègbè yìí náà. Bákan náà ni tí wọ́n fi sọ di mímọ̀ pé àwọn èèyàn ní wọ́n ti ń sá àsálà fún ẹ̀mí wọn. Ẹnìkan láti àárín ìlú sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ó dàbí pé ọta ìbọn táwọn aráabí yìí yìn òun ni ó ṣekú pa àwọn méjì tí àwọn lè fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti gba ẹ̀mí lẹ́nu wọn. Wọ́n ní ẹ̀mí àwọn ènìyàn méjì ni àwọn ti rí ní agbègbè lóríṣiríṣi lọ́jọ́ Àìkú Sunday, tí wọ́n sì rí àpá ìbọn ní ara wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé àjọ tó ń gbógun ti ìwà ẹgbẹ́ òkùnkùn ni wọ́n ti wà ní ìkàlẹ̀ o lọ́tìrí pé àwọn fẹ́ dá omi àlàáfíà padà sí ìlú. Wọn ní kódà àwọn fọ́nrán kan tí àwọn èèyàn ti ń rí káàkiri tó ń gbòde kan ni a ti ń rí àwọn nǹkan kan tí ó dàbí pé ìjà náà ó ń fẹjú kẹ̀kẹ́ sí ni o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, wọ́n ní lásìkò tí wọ́n fi ọ̀rọ̀ yìí léde, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó wọn mà ti sàn kankan lórí ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n ìgbìyànjú láti kàn sí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, Abímbọ́lá Adébísí, ni kò tí ì ṣe bẹ́ẹ̀, kò tí ì jẹ́ àṣeyọrí o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ kí n fi eléyìí kádùn rẹ̀ nílẹ̀. Wọ́n ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan òun ni nǹkan tí ń ṣẹlẹ̀ sí lásìkò yìí o, ní pé wọ́n máa ti sọ sí ẹ̀wọ̀n ọdún mélòó, ẹ̀wọ̀n ọdún 19 látàrí pé ó lọ lọ́wọ́ sí ohun tó ní ṣe pẹ̀lú à ń gbáyàn ní ọ̀nà ìbálòpọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní ẹni ọdún 40 ní o, Lásílẹ̀ Mbá, òun ni wọ́n ti rán lọ sí ẹ̀wọ̀n ọdún 19, 19 years, ní orílẹ̀-èdè United States, látàrí pé òun náà ó ṣe bẹ́ẹ̀ bá wọn lọ́wọ́ sí ìwà gbájúẹ̀ nípa ti ọ̀nà ìbálòpọ̀ àti àwọn nǹkan kan. Ǹbá ẹni tí wọ́n sọ dìímọ̀ pé kì í ṣe ara wọn lórílẹ̀-èdè US o, nípa orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti wá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ṣe bẹ́ẹ̀ gbé e lọ sí ilé ẹjọ́ ní àná, tí wọ́n sì mójú rẹ̀ bá ilé ẹjọ́, wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹ wò ó, arákùnrin yìí ó sọ pé òun kò jẹ̀bi gbogbo àwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n wọ́n ní àwọn kò gbà ó, ni wọ́n fi sọ dìímọ̀ pé kó di ẹni tí yóò máa lọ sí ọgbà àtúnwàṣe. Gẹ́gẹ́ bí adájọ́ náà ṣe ti gbé ọ̀rọ̀ náà kalẹ̀, wọ́n ní ẹ wò ó, ẹni tí ọ̀rọ̀ kàn gangan tí wọ́n gbá, ó ní òun gbàgbọ́ pé owó yìí ni òun fi ránṣẹ́ sí àpò ìṣúra ẹni yìí tó jẹ́ Mbá àti àwọn èèyàn kan èyí tí wọ́n lọ́wọ́ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n ní ìgbẹ̀yìngbẹ́yín àwọn rí i pé gbájú ẹ̀ ní wọ́n wọn tí wọ́n sì ń fi ọ̀nà ìbálòpọ̀ tí wọ́n fi ń gba òun gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n ti rán lọ sí ẹ̀wọ̀n o. Ẹ̀wọ̀n ọdún mélòó? Ẹ̀wọ̀n ọdún 19 ní, 19 years ni wọ́n rán lọ. Ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Punch lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Láti bẹ̀, ó yá, ẹ jẹ́ ká sáré jábọ̀ bí àwọn ìròyìn yẹn ṣe rí fún yín láàárọ̀ òní. Kò jẹ́ tuntun mọ́ o, wọ́n ní wọn yóò máa ṣe ayẹyẹ ìbúra wọlé fún ẹni tí ń ṣe kíni, ẹni tí ń ṣe ọ̀gá àgbà tuntun fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọlátúnjí Dísù, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin wọn ti yí ẹnu padà o. Ẹni tí wọ́n fẹ́ lé tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti ní àwọn ò lè mọ́ lẹ́yìn tí ẹni yẹn ṣe bẹ́ẹ̀ tó wá tọrọ àforíjì lọ́dọ̀ ti àwọn náà. Bákan náà, lórí ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú Iran, wọ́n ní àjọ NIDCOM sọ pé wọ́n ti pariwo pé káwọn wá kó àwọn o, àwọn ò sì lè kó gèrè lọ síbẹ̀, ó dìgbà tó bá tó béèrè fún ìrànlọ́wọ́ káwọn tó lọ síbẹ̀. Kí lẹ rí sí àwọn ìròyìn yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ owó epo lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní ó ṣeé ṣe o kó máa gbẹnu lé ₦1,000 per litre. Eléyìí ó lágbára púpọ̀. Kí la fẹ́ sọ pé ó ń ṣẹlẹ̀ lásìkò yìí? Ṣé lálá tó rókè, ṣé kò ní wálẹ̀ mọ́ ni? Ohun tẹ́ bá rí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹni tí ń ṣe Nyesom Wike ló mà ti ń fi àwọn Àtíkù, Àmẹ́tì àti Òbí, ó mà fi wọ́n ṣe yẹ̀yẹ́ ìpè àwọn eléyìí, àwàdà kẹ́ríkẹ́rí ni àwọn eléyìí ń ṣe lásìkò yìí, wọ́n tí mọ ibi tí wọ́n ń dorí kọ. Ẹ wo, kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, ti sọ pé òun máa mú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì Lọ́kùnkúndùn ìpín ìyà ò ní jẹ wọ́n, wọn ò ní ṣe wàhálà lẹ́yìn tí wọ́n fi iṣẹ́ sílẹ̀. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ kan, ìròyìn kan tá a mú wá. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa lórí ọ̀rọ̀ tó ń lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ wò ó, gómìnà ẹni tó jẹ́ adíje dupò gómìnà ló ti rọ àwọn ọba aládé gbòógì nílẹ̀ kóòtù òjìrè, Ọ̀ọ̀ni àti Aláàfin, wípé kí wọ́n má máa fa ọ̀rọ̀ yẹn láàrin ara wọn mọ́ o, wípé kí wọ́n mú àlàáfíà, ìṣọ̀kan ilẹ̀ Yorùbá, kí wọ́n mú lókùnkúndùn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ́yẹn. Ìjà tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó, àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, wọn ní àwọn méjì ni wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe ti jẹyọ ní àárọ̀ òní. Bákan náà, ẹni tí wọ́n sọ wípé wọ́n rán lọ sí ẹ̀wọ̀n ọdún 19 ní orílẹ̀-èdè US látàrí pé ó lọ́wọ́ sí ìwà ìbálòpọ̀ àti gbígbájú ẹ̀ ní ilẹ̀ òkèèrè. Ẹ wo, ọ̀rọ̀ ti yanjú báyìí o, wọ́n ti rán lọ sí ẹ̀wọ̀n 19. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Gbogbo tẹ́ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Oníyànṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀jẹ̀ bí bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ ní àjọṣe wo ní bàjẹ́. Ojú ni mí ò ní kì í ṣàìmọ̀ fólókó. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wo, àmúbọ̀ ìròyìn eré ìdárayá títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ wò ó, ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn eré ìdárayá tá a máa mú wá sí etí gbọ̀nyín ní abala tí a wà yìí ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe ti wà nílẹ̀ lásìkò yìí. Wọ́n ní látàrí àwọn nǹkan tí ò fi ara rọ nínú ìgbìmọ̀ tí ó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ìpínlẹ̀ Abia ní ìlú Umuahia, wọ́n ti wá fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Diepreye, ni yóò máa ṣe kíni, yóò máa yẹ̀bá títí ìgbà tí wọn yóò fi ṣe kíni, ṣe àtúnṣe nípa ti àwọn nǹkan tó ń lọ níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí. Ẹni tí ń ṣe alukoro fún ikọ̀ agbábọ́ọ̀lù náà, ìyẹn Emmanuel Chinedu, ló ti wá fi léde fún àwọn oníròyìn ní ìlú Umuahia níbẹ̀ wò ó bá ṣe yọ ẹni yìí kúrò níbẹ̀, àwa náà mọ nǹkan tí à ń ṣe, pé ó ti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ 12 ní ibi ìdíje líìgì ti orílẹ̀-èdè Nàìjíríà. Ọjọ́ Ajé àná ni wọ́n wá kéde Austin Eguavoen wípé òun gangan òun ni yóò gba ipò yìí di ìparí sáà tí a wà yìí, wípé kó wá máa ṣe iṣẹ́ yìí fún àwọn, kó ṣe ìrànlọ́wọ́ fún àwọn títí dìgbà tí wọn yóò fi ṣe àtúnṣe nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù ìpínlẹ̀ Abia. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú nípa ti ìròyìn eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Victor Osimhen ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ o, wípé Victor Osimhen ni wọ́n ti fún ní ìsinmi, wípé àwọn ò ní mú lọ síbi ìdíje Turkish Cup gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Alanyaspor ní èní. Victor Osimhen, má gbàgbé wípé ó ti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n ti gbá sẹ́yìn, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi sí ojú òpó wọn ní òní wípé Victor Osimhen àwọn fẹ́ fún ní ìsinmi nítorí ìfẹsẹ̀wọnsẹ̀ sì pọ̀. Ìgbàgbọ́ wà pé Victor Osimhen ni yóò máa padà sí orí pápá ní òpin ọ̀sẹ̀ yìí nígbà tí wọ́n bá ń ṣe kíni, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Istanbul, ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas ní òpin ọ̀sẹ̀ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ó yá o, ẹ jẹ́ ká lọ síbo, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, níbi tí ìyà ti jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní àná òde yìí. Wọ́n ti fìdí wọn rẹmi o, látàrí pé ikọ̀ agbábọ́ọ̀lù Getafe wọ́n nà wọ́n pẹ̀lú àmì ayò 1-0, nígbà tí àwọn náà wọ́n ṣe bó ṣe wù wọ́n lórí pápá, ìyà yìí fi jẹ wọ́n. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni ó ti ń là wọ́n pẹ̀lú àmì ayò 4 ni wọ́n fi ń la Real Madrid. Bákan náà, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeé ṣe o kí Kylian Mbappe máa lọ fún iṣẹ́ abẹ, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé wọ́n sì máa ṣe àyẹ̀wò kan fún agbábọ́ọ̀lù yìí nítorí ìfarapa tí ó ní lásìkò yìí. Ẹ má gbàgbé wípé agbábọ́ọ̀lù yìí ni ó ti ń figagbága pẹ̀lú àwọn injury, pẹ̀lú àwọn ìfarapa kan láti nǹkan bí ọdún tí ó kọjá, ṣùgbọ́n wọ́n ń tì í wípé kó.
Máa lọ, kó máa lọ, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìfarapa yìí ó ṣeéṣe kó la iṣẹ́ abẹ lọ bó bá ṣe gbà, ṣùgbọ́n wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ ká wò ó bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ sí, a máa mú wá sí etí ìgbọ̀nyín. Ó yá, ó di ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, níbi tí wọ́n ti ń fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid lónìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ pé Adémọ́lá Lookman ni ó tuntun wòye pé sẹ́ẹ̀ lénìí o, òun á tún rí dáúlà òun lò nígbà tóun bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní abala ẹlẹ́ẹ̀kejì tá a bá ń sọ̀rọ̀ nípa ìdíje Copa del Rey. Adémọ́lá Lookman tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid nínú oṣù kínní ọdún tí a wà yìí ló ti ṣe ìrànlọ́wọ́, ló ti gbá góòlù méjì wọlé, ìrànlọ́wọ́ méjì níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjì fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Lálẹ́ òní, wọ́n ní àǹfààní ọ̀tún ní tún fún ọ láti rí i pé ó ṣe ojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Atletico Madrid, ó sì lè ṣe dáadáa nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona bá ń wòye pé àwọn lè padà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Lionel Messi. Wọ́n ní Lionel Messi ló láǹfààní láti gbá góòlù méjì wọlé o nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ wá láti ọwọ́ ẹ̀yìn láti wá na ikọ̀ agbábọ́ọ̀lù Orlando City níbi ìdíje tó ń lọ ní ìlú Florida. Ọjọ́ àìkú Sunday nìyẹn wáyé o, ṣùgbọ́n ọ̀rọ̀ náà wọ́n jẹ́ lẹ́nu di ọjọ́ òní ni o. Ló jẹ́ kí n mú wá sí etí ìgbọ̀nyín pé Lionel Messi ó tún ṣe dáadáa, kò fi ti àgbà wípé òun ti dàgbà kò fi ṣe o. Wọ́n ní ó sì ń ṣe dáadáa fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe wá dé lásìkò yìí, wọ́n ní Lionel Messi òun ni ó ti sún àkọsílẹ̀ góòlù rẹ̀, ó ti sún sókè o nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Ẹ wo bó ṣe máa jẹ́ nìyẹn ní àárọ̀ òní. Oníyàn ṣeun, ọlọ́kà ṣe, gbogbo ẹni tẹ̀fẹ́ máa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́. Ojú ni mí o, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà títí dìgbà míì tá a fi láǹfààní láti mú àkọ́tún ètò náà wá sí etí gbọ̀nyín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.